Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ènìyàn yìí. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín nípa CoinGecko. Nínú fídíò tí ó kọjá ni mo ti kọ́ yín nípa CoinMarketCap. CoinGecko ní òun náà dà gẹ́gẹ́ bí CoinMarketCap. Bí CoinMarketCap sì jẹ́ ìkan pàtàkì nínú àwọn ohun tí àwọn olùdókòwò nípa cryptocurrency máa ń lò, bẹ́ẹ̀ náà ni CoinGecko jẹ́, torí pé òun náà gbajúmọ̀ púpọ̀ láwùjọ àwọn cryptocurrency trader, ìyẹn àwọn tí wọ́n ń tà, tí wọ́n ń ra cryptocurrency. Ìdí nìyí tó jẹ́ pé wọ́n máa kọ́ yín bí ẹ ṣe lè lo CoinGecko nínú ẹ̀kọ́ ti tòní. Láì dóònà pẹnu, láti lo CoinGecko, ẹ ní láti fi sí orí fóònù yín léyìí tí ẹ lè download láti orí App Store fún ẹ̀yin tẹ́ ń lo iPhone, àti orí Play Store fún ẹ̀yin tí ẹ ń lo Android. Ẹ jẹ́ ká lọ sórí Play Store báyìí kí a wá jáde. Ẹ ti rí láti wá jáde. Lẹ́yìn tí a bá ti wá jáde, ẹ lè kà nípa wọn pé kí ni wọ́n ń ṣe ní pàtó. Ẹ ti rí. Lẹ́yìn tí ẹ bá ti fi sórí fóònù yín tán, ẹ ó ṣí mo ṣe sí yìí. Tí ẹ bá ti ṣí, ibi tí ẹ ó ti bára yín rèé, ìdí ṣe ojú ewé alákọ̀ọ́kọ́ nípa CoinGecko. Tí ẹ bá sì wòkè, a ní àwọn abala oríṣiríṣi tó jẹ́ pé wọ́n jẹ́ tí wọ́n ní àkòrí ní abẹ́. A ní abala cryptocurrency, a ní category, a ní exchanges, bákan náà a ní derivatives. Bákan náà, ẹ lè rí ìdúnadúrà láàárín wákàtí kan, ìyẹn 24 hours volume. Ẹ sì lè rí àwọn tí wọ́n ń pè ní global ranking. Tí ẹ bá tún wò lọ sísàlẹ̀ ní abẹ́ cryptocurrency, ẹ rí pé oríṣiríṣi coin ni ó wà ní abẹ́ rẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ní lórí CoinMarketCap náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹ bá wò sàlẹ̀, ẹ rí portfolio, ẹ rí search, ẹ rí explore, bákan náà ẹ rí more. Ẹ bá wò dáadáa, ẹ rí pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà láàárín wọn àti CoinMarketCap náà. Tẹ bá sì gbójú ọwọ́ débi aago tó wà lókè, yóò gbé. Ẹ jẹ́ ká wá WikiCat jáde, WKC. Tí lẹ́yìn tí a bá ti rí, a lè sọ pé a fẹ́ kó alert wa yẹn kó ta lólobó pé tí WikiCat bá ti lékún àbó dínkù pẹ̀lú àwọn tí ó wà lókè rí. Mo ti gbọ́ pé ó bá lékún pẹ̀lú ìdá 20, kí ó ta mí lólobó. Ẹ rí, tó yìí ti sọ pé òun ti gbọ́. Jẹ́ pé tí WeCat bá ti lọ sókè ní ìdá 20, yóò ta mí lólobó. Báyìí ni ẹ sì lè ṣe ohun tí à ń pè ní notification, ìtanilólobó nípa èyíkéyìí coin. Ẹ ti rí WeCat èyí tí mo fi sórí rẹ̀ nísìnyí ló ti gbé jáde. Tí ẹ bá wòkè, ẹ ó rí kinní kan bí ike ìpápánu, ike sweet, ìyẹn candy jar. Tí ẹ bá fọwọ́ kàn, yóò gbé wá síbí. Ibí ni wọ́n ti máa ń sẹ̀san fún àwọn tí wọ́n bá ń wo orí app wọn ní ojoojúmọ́. Ẹ rí tí ẹ bá wọ̀ lójú àkọ́kọ́, oye tí ó bá fún yín. Tí ẹ bá wọ ọjọ́ kejì, oye tí ó fún yín. Ẹ rí pé bí a bá ṣe ń lọ síwájú síbẹ̀ ni ó ń pọ̀ sí. Láti lè ṣe eléyìí, ẹ rántí dájú pé ẹ̀ ń lọ bẹ̀ lójoojúmọ́. Tí ẹ bá sì padà sẹ́yìn ibi search bar, ibi tí a ti ń ṣàwárí, bẹ́ẹ̀ lẹ ti lè wá coin èyíkéyìí tí ẹ bá nífẹ̀ẹ́ sí. Tí ẹ bá sì wá jáde, tí ẹ rí gbogbo ohun tí ẹ bá fẹ́ mọ̀ nípa irú coin bẹ́ẹ̀ náà. Ẹ rí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ WikiCat la wá jáde, ẹ ti rí gbogbo ohun tí a ní láti mọ̀, òun ni ó ń gbé jáde yìí. Tí a bá padà wá sí ẹ̀yìn, a rí pé a ní category, ìyẹn ìsọ̀rí. A ní ìsọ̀rí oríṣiríṣi, a ní Cosmosis, a ní oríṣiríṣi tó yìí jẹ́ pé ó rank wọn yẹn, ó tò wọ́n lẹ́sẹẹsẹ bí wọ́n ṣe níwọ̀n sí ní ọjà àgbáyé. A ní meme, a sì rí pé 18 billion òun ní gbogbo market cap wọn, tí ẹ sì lè ṣàwárí àwọn coin tí ó wà ní abẹ́ ìsọ̀rí yìí nípa gbígbé ọwọ́ lé. Ẹ bá ti gbé ọwọ́ lé, yóò gbé wá síbi tí ẹ sì lè ṣàwárí rẹ̀. Eléyìí jẹ́ ìkan nínú ìwúlò CoinGecko. Bákan náà, ẹ lè ṣe àyẹ̀wò nípa exchanges, ìyẹn ibi tí ẹ ti lè ṣe dúnadúrà nípa cryptocurrency. Ẹ rí, gẹ́gẹ́ bí ẹ ṣe rí lórí CoinMarketCap náà, ẹ rí pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà láàárín wọn. Ẹ rí, Binance náà ni ó wà lókè, tí wọ́n sì ṣe ìgbéléwọ̀n wọn pẹ̀lú iye tí wọ́n ń fi rà, tí wọ́n fi ń tà lórí ọ̀kọ̀ọ̀kan, àti ẹ rí pé trust score wọn, àárẹ̀ tó jẹ́ pé ó gba 10 nínú 10 gẹ́gẹ́ bí Binance. Ẹ rí, ó tò lẹ́sẹẹsẹ. Bákan náà, Rí àwọn yòókù náà, a rí èyí tó jẹ́ pé ìdá 9 nínú 10, a rí èyí tó jẹ́ pé ìdá 8 nínú 10. Eléyìí nípa exchanges. Àti ẹ bá dẹ̀ wo derivative náà, ẹ rí pé oríṣiríṣi nǹkan ni ó wà ní abala yìí náà. Bákan náà, ẹ jẹ́ ká yẹ portfolio wò ní ìsàlẹ̀ yìí. Payúbọ́wọ́lé, ẹ rí lọ́wọ́lọ́wọ́, ẹ rí pé portfolio mi bí $1,800 ni ó wà níbẹ̀. Èyí tí mo fi ṣàkójọ gbogbo coin tí mo ní káàkiri oríṣiríṣi exchanges. Gẹ́gẹ́ bí mo ṣe kọ́ yín nípa CoinMarketCap náà, tí ẹ bá ti fi àwọn coin tí ẹ ní sí orí rẹ̀, tí ẹ sọ iye tí ẹ ní síbẹ̀, yóò máa jẹ́ kẹ́ mọ̀ bí ó ṣe ń lọ sókè àbí ó ṣe ń wálẹ̀ sí. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí bí àpẹẹrẹ pé 3.3%, ìyẹn ìdá 3.5 ní portfolio mi ló ti fi lékún láàárín wákàtí 24 sí ẹ̀yìn, láàárín ọjọ́ kan. Bákan náà, ẹ lè wá oríṣi coin tí ó bá tún wù yín kí ẹ fi sí orí portfolio yín. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe tí ẹ fi rí irú eléyìí. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí a wá síbí. Iye pé Bitcoin rèé o. Ẹ bá fi 100, tí èèyàn bá ra 100 díẹ̀, ìyẹn 100 rẹ̀, pẹ̀lú price tí ó wà, ẹ rí, ó gbé wá báyìí. Ẹ rí, ó ti gbé wá. Báyìí ni ẹ ṣe lè fi coin èyíkéyìí tí ó bá wù yín sí orí portfolio yín, tí yóò fún yín ní àǹfààní pé ẹ bá ti wá sórí CoinGecko, kò nílò kí ẹ máa lọ wo kọ̀ọ̀kan nínú àwọn coin yìí tí ẹ ní yìí. Tí ẹ bá ti gbọ́ lórí portfolio yín tí ẹ sì sí, ẹ ó rí gbogbo coin tí ẹ fi síbẹ̀, tí ẹ ó sì rí bí wọ́n ṣe ń ṣe sí, bóyá wọ́n ń lọ sí ìsàlẹ̀ ni àbí wọ́n ń lọ sí òkè níkọ̀ọ̀kan. Bákan náà, tí ẹ bá wá bí search bar, bẹ́ẹ̀ náà lẹ lè tún lè wá oríṣiríṣi coin tí ó bá wù yín láti rà àbí láti tà, tí ẹ ó sì rí ohun tí ẹ ní láti mọ̀ nípa rẹ̀. Lábẹ́ ni a ti rí trending search, ìyẹn ni èyí tí àwọn èèyàn ń wá jù. Eléyìí ẹ tún lè fi ṣe ìwádìí pé coin wo ni àwọn èèyàn ń rà jù ní gbogbo àgbáyé. Ẹ rí, YLD yìí ni coin tó gbégbá orókè nínú àwọn tí àwọn èèyàn ń wá jù. Eléyìí tó jẹ́ pé tí ẹ bá lọ wò dáadáa, nítorí pé àwọn èèyàn ń wá, owó rẹ̀ yóò ti lọ sókè láàárín 24 hours, ìyẹn wákàtí 24. Bákan náà, tí ẹ bá wá síbi explore yìí, oríṣiríṣi náà ni ó wà níbẹ̀. Lábẹ́ rẹ̀ la ti rí news, ìyẹn àwọn ìròyìn nípa crypto. Bákan náà, a ní learn, abala ibi tí ẹ ti lè kẹ́kọ̀ọ́ nípa oríṣiríṣi nǹkan tó jọ mọ́ cryptocurrency. Bákan náà, a ní podcast bí ẹ ti lè gbọ́ ọ̀rọ̀ nípa àwọn oríṣiríṣi ọ̀jìnmì nínú cryptocurrency. Bákan náà la rí blog tí ẹ ti lè ka ìròyìn nípa oríṣiríṣi coin bákan náà. Ẹ rí, tí a bá kúrò ní abala yìí, a ní abala more. Abẹ́ more yìí ni ẹ ti lè rí àkáǹtì yín, ìyẹn tó ẹ tẹ́ bá pẹ́ forúkọ sílẹ̀, ẹ ti rí àkáǹtì yín. Ẹ tún lè ṣe bí tí fóònù yóò ṣe rí, bóyá ẹ fẹ́ lò dark mode àbí white mode. Dark mode ni mò ń lò lọ́wọ́lọ́wọ́. Ìyẹn ló jẹ́ kí background, ìyẹn bí fóònù mi ṣe yóò ṣe dúdú. Bá pé mo pa nísìnyí, yóò di funfun, ìyẹn white. Bákan náà, currency primary and secondary, ìyẹn ni owó tí mo fẹ́ kí CoinGecko mi ó máa gbé wá. Bákan náà, a rí language bí tí ẹ sì lè mú èdè tí ó bá wù yín. Bákan náà, ẹ bá fẹ́ mọ page tí ẹ kọ́kọ́ rí tí ẹ bá ti tan CoinGecko yín, bẹ́ẹ̀ lẹ ti lè ṣe àgbékalẹ̀ rẹ̀. Bákan náà, a rí calculator tí ẹ ti lè ṣe calculation oríṣiríṣi àwọn ìṣirò nípa coin. Ẹ rí i pé CoinGecko náà ní àwọn nǹkan tí ó wúlò púpọ̀ ní orí léyìí tí ẹ lè ṣàmúlò rẹ̀ fún àǹfààní yín nípa cryptocurrency. Léyìí tí mo sì nígbàgbọ́ pé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ láti mọ̀ sí nípa cryptocurrency èyíkéyìí. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa yìí, kí ẹ sì bá wa fẹ́ràn fídíò yìí, kí ẹ sì bá wa tan notification button yín. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ má sòpò láti fi sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.